Nínú ìròyìn wa lálẹ́ òní, àwọn ilé ẹ̀kọ́ nípínlẹ̀ Ògùn ti wọlé fún sáà ìkẹ́kọ̀ọ́ kejì lẹ́yìn ìsinmi ọdún. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti gùnlé ìsanwó ìrànwọ́ ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ló tún ṣàtúnkọ́ ilé ẹ̀kọ́ tó lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ẹ káalẹ́, àkú iṣẹ́ òní, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn làwọn afọyín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Bùnmi Òní ní orúkọ tèmi, ẹ̀wọ̀n àkọ́fìdílé láti gbádùn ìròyìn náà jọba. Ìkẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu fún sáà ìkẹ́kọ̀ọ́ kejì fún ọdún 2021 sí 2022 ní gbogbo ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama tó jẹ́ ti ìjọba àti ti aládàáni jákèjádò ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa fàbọ̀jẹ́ ni wípé ọ̀pọ̀ àwọn ilé ẹ̀kọ́ náà ló ṣe àkọsílẹ̀ ìtúyáyá àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ lónìí ọjọ́ àkọ́kọ́ ìwọlé. Ẹ gbọ́ àbọ̀ rẹ̀ síwájú sí i.
Lẹ́yìn ìsinmi fún ìkẹ́kọ̀ọ́ sáà àkọ́kọ́ èyí tó papọ̀ mọ́ ọdún, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí fún ìkẹ́kọ̀ọ́ sáà kejì jákèjádò àwọn ilé ẹ̀kọ́ aládàáni àti ìjọba ti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama nípìnlẹ̀ Ògùn. Àwọn akẹ́kọ̀ọ́ ni a rí nínú yàrá ìkàwé wọn nínú aṣọ iléèwé wọn tí wọ́n ń ṣe iṣẹ́ fún ìbẹ̀rẹ̀ ìkẹ́kọ̀ọ́ sáà kejì. Ọ̀pọ̀ àwọn ilé ẹ̀kọ́ ni wọ́n ṣe ìdánrawò láti fi jí ọpọlọ àwọn akẹ́kọ̀ọ́ náà àti àgbéyẹ̀wò iṣẹ́ sáà ìkẹ́kọ̀ọ́ àkọ́kọ́. Èyí jẹ́ láti rí i dájú wípé ọpọlọ àwọn ọmọ náà jí pépé fún sáà ìkẹ́kọ̀ọ́ tuntun àti pẹ̀lú kí gbogbo àwọn tí wọ́n ṣì wà nínú ìsinmi ọdún lè wọlé padà fún ìkẹ́kọ̀ọ́. Lára àwọn olùkọ́ tí wọ́n bá ikọ̀ ìròyìn sọ̀rọ̀ sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ ti jí gìrì sí iṣẹ́ nítorí wípé ọ̀pọ̀ wọn ni wọ́n tú yáyá jáde gẹ́gẹ́ bí èní ti jẹ́ ọjọ́ àkọ́kọ́ fún ìwọlé sáà ìkẹ́kọ̀ọ́ kejì.
Fún iléèwé tiwa ń bí, wọ́n pọ̀, àwọn gbìyànjú yàtọ̀ sí iléèwé mìíràn tó jẹ́ pé bóyá ọmọ mẹ́ta mẹ́rin nínú kíláàsì kan, ṣùgbọ́n ìgbà tí mo débí láàárọ̀ yìí, inú mi dùn nítorí wọ́n pọ̀ dáadáa. Àwọn òbí wa wọ́n gbìyànjú, kò sí ààyè fún ìmẹ́lẹ́, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Bákan náà ni wọ́n rọ àwọn òbí láti ṣètọ́jú àwọn ọmọ wọn kí wọ́n sì pèsè àwọn ohun èlò tí wọ́n nílò fún ìkẹ́kọ̀ọ́ bí wọn yóò ti máa san owó iléèwé wọn lásìkò.
Advice wa fún wọn ni pé kán tọ́jú àwọn ọmọ yẹn, kán ṣe ìmọ́tótó tó yẹ fún wọn. Then irú oúnjẹ tó máa ń gbé wá, kán má jẹ́ pé ṣe ni wọ́n máa rà káàkiri. Kán take time láti se oúnjẹ fún àwọn ọmọ yẹn fúnra wọn. Torí àrùn ti wà ń tà ń sìn. Ọlọ́run kó jọ náà ní ẹ̀ kó ṣàánú fún wa.
Kí òbí mójútó ọmọ wọn dáadáa nípa ìrìn wọn, kì í ṣe kó kàn fi ọmọ sílẹ̀ kó lọ dágun ọ̀kadà kó máa lọ. Ayé ti gbẹgẹ́, k'Ọlọ́run ṣàánú wa. Káwọn òbí dẹ̀ rí pé àwọn ọmọ wá sílé ẹ̀kọ́ déédéé, kán rí pé wọ́n ń wá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ máa kúrò nílé kò ní dé iléèwé, ìmíì máa dé iléèwé ó máa padà lọ́nà. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, Ọlọ́run á máa ṣọ́ wa.
Àkọ́kọ́ ìwọlé fún sáà ìkẹ́kọ̀ọ́ kejì fún ti ọdún 2021-2022, a rí wípé ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́, olùkọ́ àwọn àti àwọn alákòóso iléèwé ni wọ́n wọlé padà pẹ̀lú ìdùnnú àti ayọ̀ àti ìrètí gíga fún iṣẹ́ ìkẹ́kọ̀ọ́ ti sáà tuntun yìí. Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde.
Ìjọba ìpínlẹ̀ Ògùn ti sọ wípé òun tún ilé ẹ̀kọ́ 756 ṣe pẹ̀lú àtúnkọ́ àwọn tó ti dàwó lulẹ̀. Bẹ́ẹ̀ ló tún gùnlé ìsanwó ìrànwọ́ ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ tó kù díẹ̀ káàtó fún pẹ̀lú sísan owó ìrànwọ́ àwọn ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ yìí fi ìdánilójú hàn wípé owó ná 200 mílíọ̀nù fún ìrànwọ́ ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga yóò túbọ̀ fokun fún ìdàgbàsókè ohun amáyédẹrùn lẹ́ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ yìí lọ́dún 2022 tí a wà yìí. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn yìí, ẹ gbọ́ síwájú sí lẹ́nu Ṣèyí Ògúnbáyọ̀.
Iléeṣẹ́ ìjọba tó ń rí sí ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sáà ẹ̀kọ́ ọdún 2021 Láì ṣe tààràtà látàrí ìbẹ́sílẹ̀ àjàkálẹ̀ àrùn kòrónà tí ó gbòde kan tí ó sì dàbàrú ọ̀pọ̀ ìgbòkègbodò lọ́dún tó kọjá. Àwọn ilé ẹ̀kọ́ 766 tí ó ti di ẹgẹrẹmìtì ní àtúnṣe dé bá, nígbà tí 42 di èyí tí wọ́n kọ́ tí wọ́n sì tún ṣe lọ́ṣọ̀ọ́ pẹ̀lú àwọn ohun èlò ẹ̀kọ́. Ní ọdún 2021, ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe àfihàn ètò orí ayélujára àti ọ̀nà ẹ̀kọ́ tí wọ́n lè gbà máa kẹ́kọ̀ọ́ láì kúrò nílé, tí yóò sì fún àwọn akẹ́kọ̀ọ́ náà láǹfààní láti má ṣe pa ilé ẹ̀kọ́ tì. Ọ̀jọ̀gbọ́n Arígbábù ṣàlàyé síwájú sí i pé nínú ìṣúná ọdún 2022 tí ìgbìmọ̀ ìṣàkóso ìpínlẹ̀ yìí ṣàgbékalẹ̀ rẹ̀, wọ́n ṣe àfikún owó ìrànwọ́ fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn, èyí tí wọn yóò máa gbé lọ síwájú àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn fún ìbọwọ́lù kí ó lè dòfin. Owó náà ni yóò máa ṣèrànwọ́ láti máa ya iye owó kan sọ́tọ̀ látinú owó tó ń wọlé fún ìjọba àpapọ̀ láti máa ná fún ètò ẹ̀kọ́. Bákan náà ló ní ìjọba tún san àwọn owó tí àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún yóò máa fi ṣe àtúnṣe ara wọn, èyí tí ó jẹ́ ìdá 100% tí ó fi ju ti àtẹ̀yìnwá lọ láti lè na àwọn òbí lẹ́yìn dídá owó àdáàdá tán. Nígbà tó ń ṣe ìgbéléwọ̀n bí ẹ̀ka ètò ẹ̀kọ́ ti ṣe dáradára sí lọ́dún 2021, Ọ̀mọ̀wé Olúmídé Lawrence sọ pé ìpínlẹ̀ Ògùn gbìyànjú, àmọ́ wọ́n lè túbọ̀ ṣe púpọ̀ sí i lọ́dún tuntun yìí. Àwọn tọ́rọ̀ kàn lẹ́ka ètò ẹ̀kọ́ pẹ̀lú ló korò ojú sí bí ìwà jàgídíjàgan àti ìwà ọmọ gànfẹ́ tó ń ṣẹ́yọ láàrin àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama lọ́dún tó kọjá, àmọ́ wọ́n gbàgbọ́ pé pẹ̀lú ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn pé kí àwọn òbí àti àwọn akẹ́kọ̀ọ́ bọwọ́ lu ìwé máa jẹ́ ọmọlúwàbí yóò dẹ́kun ìwà ìpáǹle láàrin àwọn ọ̀dọ́ ọ̀hún, yóò sì jẹ́ kí wọ́n máa hùwà ọmọlúwàbí.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti sọ di mímọ̀ wípé àkóso ìṣèjọba rẹ̀ ní ìfarajì sí àrídájú àlàáfíà tó fẹsẹ̀ múlẹ̀ pẹ̀lú ìpíndọ́gba mùdùnmúdùn ìṣèjọba àwarawa dé gbòòrò gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ yìí. Gómìnà ló ṣíṣọ lójú èyí ní ìjọ Cathedral Church of St. Peter, Ake, lákòókò ìsìn tí wọ́n fi sàmì àyájọ́ ìṣèrántí àwọn ológun tó ṣubú lójú ìjà fún ti ọdún 2022 tí a wà yìí. Múyìwá Ọ̀mọ́wùmí ló jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ síwájú sí lẹ́nu Kẹ́mi Ọ̀rúnṣolú Síkírù.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún bí ó ti ń kí ikọ̀ ológun orílẹ̀-èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn kú oríire ayẹyẹ ìrántí àti ìmọrírì àwọn ológun ti ọdún 2022. Ó ṣe ìlérí pé gbogbo agbègbè nípìnlẹ̀ Ògùn ni yóò jẹ àǹfààní ìpèsè ìdàgbàsókè. Gómìnà wá ṣe ìkìlọ̀ fún àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n ń ba ohun ìní ìjọba jẹ́ láti jáwọ́ nínú ìwà ìbàjẹ́ tàbí kí wọ́n fojú widaà òfin. Ó ṣèlérí àtìlẹ́yìn ìjọba rẹ̀ fún iléeṣẹ́ aláàbò gbogbo pẹ̀lú irinṣẹ́ ìgbàlódé. Ó mọrírì àwọn ológun fún iṣẹ́ takuntakun àti àyà ìgbàṣe tí wọ́n ní fún ètò ààbò, ìṣọ̀kan àti àlàáfíà orílẹ̀-èdè. Nínú ìwàásù tirẹ̀, Àwọn Akíkanjú Ìgbàgbọ́ Agbára Wa, Provost ìjọ Cathedral St. Peter Ake, Àlùfáà Isaac Adéníjì, rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbárùkù ti àwọn ìdílé ọmọ ogun orílẹ̀-èdè yìí tí wọ́n pàdánù ẹ̀mí wọn sí iṣẹ́ ìsìnrú ìlú tí wọ́n gbà fún àlàáfíà àti ìdúróṣinṣin orílẹ̀-èdè. Aláké ti ìlú Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ àti àwọn lọ́balọ́ba mìíràn darapọ̀ mọ́ ètò ìsìn ìdúpẹ́ àti ìrántí àwọn ológun náà. Ayẹyẹ ìrántí àwọn ológun ọ̀hún ló máa ń wáyé láti máa ṣe ìrántí àwọn ológun tó ṣubú lójú ogun tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ láti dáàbò bo àlàáfíà àti ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà.
Kí a tó mú ìròyìn tí àṣálẹ́ òní wá sí ìdánudúró, ẹ̀gbọ́n àwọn kókó tí a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín pé àwọn ilé ẹ̀kọ́ nípínlẹ̀ Ògùn ti wọlé fún sáà ìkẹ́kọ̀ọ́ kejì lẹ́yìn ìsinmi ọdún. Bákan náà ni a tún mú wá fún yín wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ti gùn lé ìsanwó ìrànwọ́ ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ló tún ṣe àtúnkọ́ ilé ẹ̀kọ́ tó lé ní 700. Tó kò ní jù bẹ́ẹ̀ lọ nínú ìròyìn wa fún ti àṣálẹ́ òní. Ẹ pàdé wa ní ọ̀la fún àkọ́tún ìròyìn. Orúkọ oníròyìn yìí lẹ́ẹ̀kan sí ni Bùnmi Òní. Ó dàárọ̀, oorun ayọ̀ lásùn.